Ẹ mo kọ́ ṣe fíìmù kan, Àbámọ̀ Ìgbẹ̀yìn, tí mo padà kábàámọ̀ lẹ́yìn ẹ̀ báyìí.
Ah, ẹ ṣe fíìmù Àbámọ̀ Gbẹ̀yìn.
Ẹ.
Lójú ayé náà, ọ̀tá yín wá kábàámọ̀.
Ẹ mo kábàámọ̀. Ẹ kò sí níta, ẹ lè rí. Mo kábàámọ̀ kí mo ṣe ìyá.
Bó o ló ṣe jẹ́?
Ẹ ńgbà tí mo yà ẹ ṣe rí.
Ta ló ṣèkà fún yín?
Èmi mo ṣèkà fún yàn. Ẹ̀yin máa rò pé ẹ̀yin mọ̀ ọ́n ṣe, èmi náà gbọ́dọ̀ mọ̀ ọ́n ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ò dá wa bákan náà.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Wọn bí wa bákan náà, wọn àti sun wa bákan náà. Ẹlòmíì ẹlẹ́yìn náà ti ṣe tiẹ̀. Ẹlòmíì bí irin wíńdò náà gẹ̀ẹ́sẹ̀ ìgbà tá a fẹ́ ṣe tiẹ̀ sí.
Bàbá ṣe sun ọmọ náà.
Ó yàtọ̀.
Ṣé mo lápá máa yé yẹn ni?
Bíbí wa yàtọ̀, sísun wa yàtọ̀. Èyí tó kàn sí lákòójọ bẹ̀ ni pé wàhálà náà fi bí wa.
Allahu Akbar.
A sì ṣe wàhálà kù ní. Kódà wọ́n fi wàhálà sin wa ni.
Bàbá, nínú èrò ọkùnrin obìnrin, a fẹ́ gbádùn ara wa.
Ẹ sọ obìnrin tẹ́ ẹ pé kò sí bí ṣe ń gbádùn ẹ̀ náà tí ò ní mọ̀ hàn lè mọ̀ díẹ̀díẹ̀. Dúdú wọn náà ṣe kókó rọrùn.
Nínú ayọ̀ níbà.
Bíi ti ìyá ń ké torí pé wọ́n máa ń lọ síbi iṣẹ́ àbí àbó ń tẹ̀lé wọn lọ lé ọkọ. Bàbá, kò sí ètò rọrùn. Ó gba kámúni torí pé yóò padà dàdùn nígbẹ̀yìn. Ṣé bí ìwé rọrùn bẹ̀rẹ̀ ni? Bọ̀ ọ̀wọ́ náà ọ̀ ṣàgbákò, òfò ló ń ṣe, àdánwò ló ń ṣe, ọ̀ọ́ni ojú Ọlọ́run, ọ̀ọ́ni ṣe kinní kan. Ó ló ń jẹ́ kọ́pọ̀lọpọ̀ ọmọ mi pọ̀ ní church tẹ́ máa bèèrè pé ó ní Ṣaléwá. Ah, bọ́ mo believe pé ní orúkọ ẹ̀jẹ̀ kan Balkis ni, but mo ti change ẹ̀. Ànábì kó everybody mọ́ra bọ́n ṣe kọ́ wa. So aṣíwájú dáadáa máa kóyàn mọ́ra ni.
Láì wo tẹ̀sí tàbẹ́ yà.
Thank you. So ẹni yẹn ló wá lè padà wò pé, ah, mo fẹ́ ṣe tí lágbájá ń ṣe, mo fẹ́ ṣe tí tàmẹ̀ló ń ṣe. Ṣó ti rí wà tó dáa lọ́wọ́ ẹ̀ náà? Ṣé wọ́n tẹ́ jọ ń lọ tí wà tẹnìkan jọ ń lọ tó jọ gbèsè pé ìjọ tó bí pátó oúnjẹ fún, tó bá yẹ pé bíi church náà ti róúnjẹ fún, tó bá jẹ oúnjẹ yẹn tán, táwa ní oúnjẹ mi tó wà láàárọ̀ ọ̀la ò tó wò pé tó ń bá tó jẹ, tán bá ní kó sùn, bàbá yóò sùn fà.
Irúgbọ́ lọ.
Tó bá wà wò pé tó ń bá dọ́dọ̀ ẹ̀ wá gbóhùn ṣépè àbí kò ná pé oúnjẹ kúkú wà ń bí.